Nínú ẹ̀sìn tiwa, ẹ̀sìn Islam, àwọn èèyàn pariwo àdàdálẹ̀, àdàdálẹ̀, àdàdálẹ̀. Ẹ jọ, èwo lọ́lọ́run dálẹ̀ o? Ẹ dákọ ẹ̀sìn tí ẹ dákọ àwọn nǹkan tọ́lọ́run dálẹ̀ fún mi. Tẹ́ ẹ pé bídíà, bídíà, bóyá ẹ pé lè bídíà, bídíà, tẹ́ ẹ pé lè ẹlòmíràn kẹ́ ẹ ẹbọ ni bídíà, kí ni àdàdálẹ̀? Ẹ dákọ èyí tọ́lọ́run dálẹ̀ fún mi. Tẹ́ ẹ pé the other time mo sọ wọn kan nípa májẹ̀mú Abrahamu tí Rasulullah wá mú wọnú Islam. Àwọn ò tí àbẹ̀rẹ̀ di pé kí nìdí gangan tí Rasulullah fi lọ mú májẹ̀mú Abrahamu nígbà Ànàbí Ibrahim tó tọ́lọ́n pa láṣẹ tó pa ẹran ẹnìkan tó pa náà nìyẹn o. That particular ẹnìkan tó pa nìyẹn. Ànàbí Ibrahim ò pẹran mọ́ láti ìgbà náà. Yusuf ọmọ rẹ̀ Joseph kò pẹran mọ́mọ́ sí adé tó adé pẹ̀lú ẹran àgbò. Ẹ rí àdàdálẹ̀, àdàdálẹ̀ ni, àdàdálẹ̀ ni. Ibi ìtìtàn rẹ̀ ní sọ fún yín báyìí. Nígbà ànàbí gangan tó dé Mẹ́kà, ẹran ẹlẹ́dẹ̀ wọn fi ṣe business bí ẹran ẹlẹ́dẹ̀, ẹran lálùbáríkà lára púpọ̀, ó ní àlùbáríkà lára púpọ̀. Wọ́n yòó lára ẹ̀, wọ́n jọgbá lára ẹ̀, wọ́n yàwó lára ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀ lára ẹ̀. Ẹran ẹlẹ́dẹ̀ náà fi ṣe business, náà fi ṣe business. Nígbà tí ànàbì tó máa dàgbà tó lọ fẹ́ àǹtí Kádíjà, nígbà lọ fẹ́, nígbà fẹ́ lọ, nígbà lọ fẹ́ Kàdíjà fi ànàbì sí ọmọọṣẹ́ ni Kọ̀díjà jí sànàbì kò tó gbọ́n fẹ́ra, tó ń bá ta ẹran, tó bá ta àgbò, àgbò ló ń bá ta, tó bá ta àgbò. Nígbà tí ànàbì fẹ́ Kọ̀díjà tán, Kọ̀díjà sọ̀rọ̀ ní dára ẹ̀ lẹ́ fànàbì pé gbogbo kìnìyẹn ọ́fíìsì kàwé, torí ànàbì jẹ́ olóòótọ́ sí Rasulullah, jẹ́ olóòótọ́ sí. Nígbà tí wọ́n máa ń bẹ̀rẹ̀ ogun Islam, tẹ́gun ẹ̀sìn tẹ́sìn yẹn dìde tán, tó dìde tán, tó dìde tó dìde tó dìde, wọ́n rò pé owó ẹlẹ́dẹ̀ ló pọ̀ nínú ìgboro yìí, nínú ìgboro Saudi yìí, táwọn máa ń jẹ ẹran tán, jẹ ẹlẹ́dẹ̀ tán, jẹ gbogbo ẹ̀ tán, jẹ kínní. Owó tí Muhammadu èrò àgbò ní òlọ́nlẹ̀ yìí. Eke ṣé sáwà táwa, ṣé àwa táwa tó jọ mẹ̀yìn ànábì á ti wá lọ́mọ ra ẹlẹ́dẹ̀ tó ti ń trend, á ti mọ̀ ra jẹ? Irọ́ o, ẹ jẹ́ asọ́dọ̀fin o. Ipa nìkan kò gbúdọ̀ jẹlẹ́dẹ̀ mọ́. Ipa bá ti jẹlẹ́dẹ̀, ẹ̀ṣẹ̀ ni. Wọ́n ṣe òfin yẹn láti tajà ànábì ní orogún òwò, orogún bú. Wọ́n ṣe sọ́dọ̀fin gbogbo àgbáyé báyìí. Ẹni tá lọ́nà ti dé ibi tó ibo ló tún gbà yọ. Wọ́n ṣe òfin yẹn láti tajà ànábì ní orogún òwò ni. Ó nọ́mà náà, ó nọ́mà náà. Ṣe bára àwọn ọjọ́ kan wà tí wọ́n wọ bàtà sí ẹ, àwọn ọjọ́ tí òkè wọ bàtà yẹn náà. Nígbà tí olórí wọn tó dájọ́ yẹn lẹ̀, ẹsẹ̀ ò gba bàtà, òun yẹn ò lè wọ bàtà. Àwọn ẹlẹ́dẹ̀ wò pé káṣí bí olórí wa wọn ò dẹ̀ wọ bàtà mọ́. Ìfẹ́ ni náà. Ṣe mẹ́mu policy ẹ àwọn kan kẹ́ impose ẹ̀ ní gbogbo ayé lórí. Wọ́n kẹ́ wò pé ṣe bí ó kẹ̀ sí fún ẹwọ́rú Ìkòyí fún àpẹẹrẹ, àyẹ̀kẹ́ náà, àwọn akọni wọn tó jẹ́lẹ́jẹ́ mọ́ bẹ̀. Nígbà tó fẹ́ lọ, ó dòkété, ó dẹ̀ lọ. Àwọn ìran Ìkòyí ó dẹ̀ dòkété. Wọ́n kàn ní ordinary love ni. Ẹ mọ̀ sọ́dọ̀ òfin Ọlọ́run. Ẹ tí mo fẹ́ sọ wọn gan nìyẹn. Ẹ mọ̀ sọ mọ̀ jẹ́lẹ́dẹ̀ dòfin Ọlọ́run. Ẹ lọ sí Europe, ẹ àwọn kan náà wà ní East náà tí wọn kì í jẹjò, táyé pé bí ara àwọn ọ̀gá orí wọn nílẹ̀ Ìgbò ló dejò, táwọn East dẹ́ làwọn ò jẹjò mọ́. Táwọn bá mú nǹkan wálẹ̀ Yorùbá ní ìsìn báyìí, ó kè sí fún àpẹẹrẹ ìgbà táwọn tó tá gbé Yorùbá Nation, tó bá gbé Yorùbá Nation dé, táwọn kan pé à ibi ká mọ̀ jẹ mọ̀lú Haúsá, ipe mọ̀lú Haúsá, àwọn Fúlàní tó ipa àwọn Fúlàní tó ń pa wá, pé ká mọ̀ jẹ mọ̀lú wọn. Tá a bá sọ́dọ̀ òfin, táwa jẹ mọ̀lú Fúlàní mọ́, ó dòfin nìyẹn. Ẹ ìfẹ́ Yorùbá Nation ó lè má jẹ́ àjẹ mọ̀lú mọ́, ipa àwọn Fúlàní tó pa bó láṣẹ ìmọ̀ jẹ mọ̀lú wọn. Bọ́n ẹ mọ̀ sọ́dọ̀ òfin, ẹ mọ̀ sọ pé òfin Ọlọ́run ni. Ẹ mọ̀ kó nǹkan tí ẹ sọ tọ́lọ́run, ẹ mọ̀ kó mọ́ Ọlọ́run. Ẹ̀yin sọ́dọ̀ òfin Ọlọ́run fún wa. Ẹ sọ pé kí nìyẹn di òfin Ọlọ́run fún wa. Àwọn òfin yẹn, ẹ jọ, ẹ mọ̀ kó mọ́ Ọlọ́run. Ẹ yìí ti ń sọ́dọ̀ òfin Ọlọ́run. Ẹ̀yin náà wò, látìgbà tí Abraham ti wá tó ti lọ, gbogbo iṣẹ́ tí tẹ́ fi mọ̀ pé òfin yẹn òfin èwo ni o, kì í sófin Ọlọ́run o. Láìgbà tí Abraham ti wá, ẹ wo gbogbo iṣẹ́ tó ti wá tó ti ń lọ, gbogbo iṣẹ́ tó ti wá tó ti ń lọ, gbogbo iṣẹ́ tó ti wá tó ti ń lọ. Ẹ wo gbogbo iṣẹ́ ta ẹjọ, ta ló pẹ́ nínú wọn? Ta ló pẹ́ nínú wọn? Ẹjọ, ẹ mẹ́jọ gbàgbé advert yìí. Ẹ jẹ́ advert kan wọlé. Ọjọ́ mo dẹ̀ ogun gbogbo ogun, ara ríro, orí fífọ́, gbogbo ẹ̀, kò sí tó ń ṣèyàn tí ò sí ìbílẹ̀ rẹ̀. Ma bọ́dà mi tó ara wọn tó mọ program wa ni Ọ̀yọ́ mo dẹ̀ wá pè mí pé àwọn sì kí ní báyìí. Mo nírọ̀ o, gbogbo ògùn tẹ́lẹ̀ ń ṣeun, ẹ mú wá fún ta lọ́lọ́run tẹ́mi náà test ẹ̀. Èyí tí màá Polo fún gbogbo àgbáyé, èmi náà test ẹ̀. Àwọn oògùn wà bí ẹjẹ máa mú jáde lẹ́yìn ọ̀kan. Ìkàdé sẹ́rí oògùn àbọ̀dá mi ní Ọ̀yọ́ mo dẹ̀ sẹ́rí wọ́n kọ jẹ̀díjẹ̀dí, manpower, sperm leakage, ó tiẹ̀ pọ̀. Téèyàn bá ní infection, gbogbo ẹ̀ ló ṣiṣẹ́ fún. Sẹ́rí oògùn wọn náà ni kí lè ṣiṣẹ́ fún back pain púpọ̀ o. Ìwọ̀n bẹ́ẹ̀ tẹ́mi kàn lè sọ, tẹ́mi kàn lè sọ bẹ́ẹ̀ nìyẹn o. Jẹ̀díjẹ̀dí, everything, gbogbo ọ̀pá ẹ̀yìn wọ́n ní kò sí oògùn Yorùbá tí wọn ò ní.
Kìí ṣe gbogbo ní ṣe oògùn pọ̀, oògùn ọ̀tọ̀.
Sọ sí eyín kéèké bóyá ìkẹ́ ló ṣiṣẹ́ fún gbogbo ẹ̀ o, oògùn pọ̀ lẹ́ǹbí o, oògùn pọ̀ gidi tí wọ́n produce. Ẹ̀ kíní náà wà, Fẹ́lẹ́lẹ̀ Street náà wà ní Ìbàdàn, Fẹ́lẹ́lẹ̀ Street náà wà lẹ́yìn Ìbàdàn lẹ́mú yẹn. Ẹ̀ so ọ̀rọ̀ ẹlẹ́dẹ̀ tá à ń jọ lọ, ẹ má jẹ́ ń pẹ́ lórí ọ̀nà fún ọ̀nà ọ̀run. Ọ̀rọ̀ ẹlẹ́dẹ̀ tá à ń sọ lọ. So nígbà tí gbogbo òṣìṣẹ́ tó ti wá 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 tí mo pẹ́ náà, tó wáyé pé Rasulullah tó wá mú ọ̀rọ̀ àgbò wá, ẹ bá lè ronú nìkan ni, ẹ bá lè ronú nìkan ni. Ẹ látàrí Abraham lọ́m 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 lọ́m, gbogbo ẹ̀sìn yìí gan Abrahamic religion ni, both Christian and Muslim, Abrahamic religion ni látàrí Abraham lọ́m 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 tí wọn ò pẹ́ náà. So ẹ wá lọ sí Europe lónìí, gbogbo àwọn Dubai, gbogbo àwọn tó yára country, gbogbo náà wọ́n lọ ẹlẹ́dẹ̀ náà. Tí a ti wá rí wọ́n wà kọ sí ara ẹ̀ sórí ẹ kìnìkan kìnìkan, ó lè jẹ́ pé òru ẹ wọ́n mú kankan lára ẹlẹ́dẹ̀, wọ́n fi ṣe kìnìkan eléyìí, wọ́n kọ́ sí pig, ó sọ pé wàá fà ò jẹ́. Táyì kan kìnìkan sí eléyìí, ó ní pig, ó ní wàá fà ò ní jẹ́. Táyì kan kìnìkan sí eléyìí, pig, ó ní wàá fà ò ní jẹ́. Ó ti wá sọ di òfin Ọlọ́run jọ sọlọ́run jẹ ẹran. Àwọn kẹtẹ tí mo ní ọpẹ ló ń jẹ rẹ, èjẹba èjẹ kọkọrẹ ìwọ ṣe ìwọ mọ mi oúnjẹ yọkọ sọ mi oúnjẹ bá ìwọ ṣé wọ́n rí píkṣọ Ọlọ́run rí sọlọ́run jẹ ẹran tẹ àìkẹ́ lè ronú ni ẹ̀mí náà kẹ́ mọ̀ jájá o yóò ìní kẹ́ ẹ mọ̀ jẹlẹ́dẹ̀ o, ẹ mọ̀ mọ̀ títa lọ́lọ́run gbọ́ o, ìní kẹ́ ẹ mọ̀ jẹlẹ́dẹ̀ o. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, kì í ṣe gbẹ́rẹ́ lèmi náà, kì í gbẹ́rẹ́ mo máa ń jẹ. Mo lè even mo lè rí kó mọ̀ wù mí, mo lè rẹ́ran kó mọ̀ wù mí láti jẹ. Ẹ kó àlùkò ló ní taste ẹbí sọ̀rọ̀ ẹbí kò léwọ̀ kankan, ṣùgbọ́n mọ̀ wí mọ́lọ̀ Ọlọ́run lèmi sọ, mo sọ pé Ọlọ́run ló ní mọ̀ jẹ. Wọ́n fi encourage business ànábì ni, business àgbò tó ń tà tí Kádíjà fi lẹ̀ fún láti lówó sí Islam ẹ̀sìn yẹn. Àfàtúwà fẹ́ nàjú kó nàjú kú ètò afẹ́ sọ pé mo sọ sí ìdájọ́ ẹ mo sọ lé mo sọ gbé ẹ mọ̀ wí mẹ́sìn lọ́rùn, ẹ mọ̀ wí mẹ́sìn lọ́rùn, mo sọ ẹ mọ̀ wí mẹ́sìn lọ́rùn. Ó ṣe pé láti gbàtà náà tí Rọ̀ṣúlà tí Abraham ti lọ, ó jẹ́ pé ànábì tó wá review ọ̀rọ̀ ẹlẹ́ni kìnìún tí ó mọ ẹ̀yà ẹ̀yin náà sọ fún mi, ajá, ẹlẹ́dẹ̀ tán ní àmọ́ jẹ tí àbí lọ́rọ̀ wọ́n bèèrè ọ̀rọ̀ Rọ̀ṣúlà pé tán ní mọ̀ jẹ. Rọ̀ṣúlà sọ pé ó lẹ́ranko tí bá ti ń jẹ ẹranko ẹgbẹ́ ó ló dé wọ̀. Tí à ń gbọ́ òfin tó mú wá nu o, èèwọ̀ ní ẹranko tó wà ń jẹ ẹranko ẹgbẹ́ nínú omi, ẹja ń jẹja, à ń jẹjẹ omi. Ní Saudi, adìẹ ń bẹ́ sùúrù wọn pàdé lẹ̀ bóyá adìẹ ẹgbẹ́ rò ní sájẹ́. So ẹ̀yin náà wo, kò tún ló fi gidi kankan mọ́. Ẹ o tí a ti sọ̀rọ̀ wọ́n Islam wọ́n rò kó àǹtakùn wọn ní mọ̀ pé a kàn sọ agbúdọ̀ ronú, agbúdọ̀ ronú, agbúdọ̀ ronú. Àwọn kan àtàyẹ pé agbúdọ̀ ronú. Tó bá láìka ajá, tó láìka ẹlẹ́dẹ̀, good, but má fi ẹnu bàjẹ́ fáwọn tó ń jẹ, táwọn tó ń jẹ wá máa ríra wọn bí ẹni wípé Ọlọ́run kórìíra wọn, bí ẹni pẹ́lẹ́gbìn làwọn. Ẹ wá jí káwọn yẹn gbó, ẹ̀ káwọn yẹn gbó lọ sún mẹ́sìn yín mọ́. Ẹ lọ sí Europe, àmì nǹkan tó fi òróró ẹlẹ́dẹ̀ ṣe táwọn Saudi tí ogun wọn ń jẹ tán kọ́ sí gan, táwọn kò tiẹ̀ túrò mọ́, tí wọ́n tiẹ̀ wò mọ́, tí wọ́n kú tó mọ̀ pé àwọn òjẹ́lẹ́jẹ̀ directly, indirectly làwọn ń jẹ. Ẹran tó lálùbáríkà lára gidi ni. Èmi ò kú sí ẹlẹ́dẹ̀, ìyìn sí ajá, bọ̀ tẹ́yìn bá kan lè ronú kan wo ẹran, kí ni àgbo fi yàtọ̀ sẹ́lẹ́dẹ̀, kí lè fi yàtọ̀ sílẹ̀, gbogbo wọn structure lásán náà fi yàtọ̀. Kò kú sí ìtọ́lọ́ fi ẹran èèyàn sínú wọn. Àwọn kan tẹ̀ tí wọ́n á pé àwọn ti discover nǹkan sìn pé wọ́n ní ọkàn ẹlẹ́dẹ̀, wọ́n lò fọ́kàn èèyàn, wọ́n ti kí nìkan nìkan ẹnà yẹn ó lálùbáríkà gidi gan. Even àwọn àdìsí kan tó wà, àdìsí dọ̀rífù ni wọn, àwọn àdìsí tí ó fẹ́ lágbára pọ̀. Ẹ̀ àfa ẹ̀yìn mọ̀ àwọn tí ó fẹ́ fẹsẹ̀ múlẹ̀. Táyì mọ̀rọ̀ ṣúdà sọ wípé ó dá o, tó bá ti wá jẹ gbèsè o, tó bá ti jẹ gbèsè, sáyé lọ sùn wẹ́lẹ́dẹ̀ kó o fi ṣètànà, ṣùgbọ́n má jẹ o. Sáyé lọ sí owó ẹlẹ́dẹ̀ kó fi tánà gbèsè kó má bàa kú ní gbèsè, ṣùgbọ́n má jẹ o. Ọ̀rọ̀ pọ̀ tá a lọ́wọ́ tí ì dé.